Otasansan rédíò and TV.
Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣèkìlọ̀ fún gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kò sáàyè fún ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí. Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 22 oṣù kejì ni ẹni tí í ṣe olórí àwọn òṣìṣẹ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, General Christopher Musa, ṣe àpèjúwe àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń pariwo pé kí ológun ó já ìjọba gbà lásìkò yìí gẹ́gẹ́ bí ọ̀tá orílẹ̀‐èdè. Musa ní gbogbo ọ̀nà ní iléeṣẹ́ ológun orílẹ̀‐èdè Nàìjíríà ń wá láti dáàbò bo ìjọba tiwantiwa, ìjọba alágbádá tó wà níta, bó tiẹ̀ jẹ́ pé ìgbé ayé ìnira tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń gbé ló ń ṣe okùnfà bí wọ́n ṣe ń fi ẹ̀hónú hàn tako ìṣèjọba tó wà lóde. Olórí àwọn òṣìṣẹ́ ológun náà ó wá kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti dákẹ́ ariwo pé kí ológun gba ìjọba. Ó ní kò sáàyè o, kódà kò sí nínú èròǹgbà iléeṣẹ́ ológun lórílẹ̀ Nàìjíríà láti dìtẹ̀gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá tó wà lóde. Ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn àti ọ̀kan-ò-jọ̀kan ìròyìn lédè Yorùbá pọ́nbélé lẹ́kajẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáyé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.